Ìyàtọ̀ tí Jòhánù onítẹ̀bọmi tó sọ pé ó wà láàrin baptísímù tó ń ṣe àtẹ̀yí tí Kristi ń ṣe, nǹkan tí wọ́n ó fi ṣe baptísímù yẹn ló pè níyàtọ̀. Ó ní pé nǹkan tẹ̀mí fi ń ṣe baptísímù fún yín ò ní pé mò ń lo omi láti baptísì yín. Ó wá sọ wípé ẹni tó ń bọ̀ yìí, ó náà baptísì yín o, ṣùgbọ́n ẹ̀mí ni ó fi baptísì yín.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù. A wà ní ìwé Jòhánù orí 1. Ní báyìí ẹ jẹ́ á ka ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26, yẹn ní ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26. Ó ní wọ́n sì bí léèrè, wọ́n wí fún un pé, ǹjẹ́ èéṣe tí ìwọ fi ń baptísì tí ìwọ kì í bá ṣe Kristi náà tàbí Èlíjà tàbí wòlíì náà? Jòhánù dá wọn lóhùn wípé, èmi ń fi omi baptísì, ẹnìkan dúró láàrin yín, ẹni tí ẹ̀yin kò mọ̀. Hallelujah. Níbí báyìí nínú ẹsẹ̀ Bíbélì méjì tá a kà yìí, ó hàn kedere wípé àwọn tí wọ́n wá bá Jòhánù baptísì, torí pé Jòhánù baptísì ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, òun ni wọ́n sì bi léèrè ìbéèrè. Àwọn tó wá bá Júù ni wọ́n. Àwọn Júù sì lélẹ́yìí, Júù ayé ìgbà yẹn, wọ́n máa ń retí wípé Kristi ó wà, wípé yóò wá baptísì àwọn, àti wípé wọ́n tún retí wípé wòlíì Èlíjà náà ń bọ̀. Nítorí náà nǹkan tí wọ́n ti kà nínú ìwé mímọ́ ni, nǹkan tí wọ́n sì ti rí nínú àkọsílẹ̀ àsọtẹ́lẹ̀ àwọn wòlíì tó ti wá tó ti lọ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún ni. Nítorí náà nígbà tí Jòhánù onítẹ̀bọmi dé tó bẹ̀rẹ̀ sí baptísì, wọ́n ní ó ní láti jẹ́ pé Kristi yẹn leléyìí o, nítorí pé wọ́n mọ̀ wípé tí Kristi bá dé yóò wá baptísì àwọn, yẹn ni pé yóò wá fọ àwọn mọ́. Màá ṣàlàyé nípa rẹ̀. Wọ́n wá sọ pé ó ní láti jẹ́ pé wọ́n ní Kristi. Ó ní rárá, òun ò kì í ṣe Kristi. Nígbà tó ò kì í ṣe Jésù Kristi, kí wàá ló dé tó ń baptísì? Kí ló dé tó ń ṣèrìbọmi? Ó wá sọ, ó ní wípé èmi ń fi omi baptísì yín, èmi ń fi omi baptísì yín. Ó ní ẹnìkan wà láàrin yín tó yẹ pé ẹ̀yin kò mọ̀. Kí ni tẹ́ni yẹn ó ṣe? Ẹni yẹn ó baptísì wọn pẹ̀lú ẹ̀mí. Nítorí náà ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó wípé a jẹ́ pé nǹkan tí àwọn èèyàn ti mọ̀ nínú ìwé mímọ́ ni wípé Jésù ó baptísì. Ṣùgbọ́n tá a bá ka ìtàn Jésù dáadáa, a rí i pé Jésù ò fi bẹ́ẹ̀ baptísì àwọn èèyàn. Àbí? A pè ní Jésù onítẹ̀bọmi. Ó fẹ́ dàbí ìgbà pé kì í ṣe nǹkan tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó dálé lórí lọ títí. Báwo làwọn Júù ó sì wá mọ̀ wípé Jésù yìí gangan ni Kristi? Nítorí pé nǹkan tí wọ́n ti rò láti inú ìwé mímọ́ ni wípé tí Jésù ìbá dé yóò máa baptísì. Ṣùgbọ́n ibi tí wọn ò mọ̀ ò ní pé wọn ò mọ̀ wípé nígbà tí Jésù yẹn bá dé, kì í ṣe omi ni ó fi baptísì. Yóò baptísì o, ṣùgbọ́n kì í ṣe omi ni ó fi baptísì. Kí tiẹ̀ ní túmọ̀ baptísímù gan tí Jòhánù ń ṣe? Wípé a mú àwọn èèyàn, á sì rí wọn bọ omi. Ṣé omi tó jẹ́ nǹkan téèyàn lè rí, téèyàn lè fọwọ́ kàn, sótó láti wẹ ẹ̀ṣẹ̀ èèyàn nù ni? Torí pé ẹ̀ṣẹ̀ nǹkan ẹ̀mí lẹ̀ṣẹ̀. Ṣé omi nípa ti ara lè wẹ ẹ̀ṣẹ̀ yìí tó jẹ́ ti ẹ̀mí, só lè wẹ̀ ẹ́ nù? Rárá. Ṣùgbọ́n ẹ rí i pé nígbà tí Jòhánù onítẹ̀bọmi, ìgbà tó ń ṣe ìrìbọmi fún àwọn èèyàn, tí wọ́n bá ti wá sọ́dọ̀ ẹ̀, Bíbélì sọ pé wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, àti pé kì í ṣe bẹ́ẹ̀ nìkan, tí wọ́n bá ti ń wá sọ́dọ̀ rẹ̀, ó máa ń wàásù fún wọn. A sọ wípé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ já fọwọ́ kan síbi tí à ń kà lọ́wọ́.
Ká lọ sí ìwé Matthew. Ẹ já lọ sínú ìwé Matthew torí pé Matthew ṣàkọsílẹ̀ rẹ̀ dáadáa. Ìwé Matthew orí kẹta, ìwé Matthew orí kẹta. Ẹ já kà látẹsẹ̀ kìíní. Ó ní ní ìjọ wọn ni Jòhánù Baptisi wá, ó ń wàásù ní ijù Jùdíà, ó sì ń wí pé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí èyí ni ẹni tí wòlíì Àìsáyà ń sọ ọ̀rọ̀ rẹ̀ wípé ohùn ẹnìkan ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ọ̀nà rẹ̀ tọ́. Ẹ rí i pé ó ń wàásù fún wọn. Nítorí náà kì í ṣe pọ́kàn ń kì wọ́n bọnú omi nìkan, ó ń wàásù fún wọn. Ẹ wá wo, ẹ já wo ẹsẹ̀ ìkẹfà, ẹsẹ̀ ìkarùn-ún, ẹ já kà láti ẹsẹ̀ ìkarùn-ún. Ó ní nígbà náà lé àwọn ará Jerúsálẹ́mù àti gbogbo Jùdíà àti gbogbo ẹkùn apá Jọ́dánì yíká jáde tọ̀ ọ́ wá. A sì ń baptísì wọn lọ́dọ̀ rẹ̀ ní odò Jọ́dánì, wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà baptísímù nípa omi ó kàn jẹ́ ọ̀nà tí wọ́n fi ń fi hàn wípé àwọn ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ni. Eléyìí ló ń sọ fún wa wípé nǹkan tó ṣe pàtàkì jù nínú baptísímù nípa omi eléyìí tí Jòhánù ń ṣe, òun gangan ni ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n wá ń ṣe lọ́dọ̀ rẹ̀. Ìyẹn ni pé nǹkan ẹ̀mí ni. Ṣùgbọ́n baptísímù ti Jésù ó yàtọ̀. Tí ẹ bá wo ẹsẹ̀ ìkọkànlá, ẹ já wo ẹsẹ̀ ìkọkànlá ibi táǹkà yẹn. Ó ní lóòótọ́, Jòhánù ló ń sọ̀rọ̀ níbí o, ó ní lóòótọ́ ni èmi ń fi omi baptísì yín fún ìrònúpìwàdà. Ṣẹ́rí báyẹn, ìdí ẹ̀ tó fi ń fomi baptísì wọn fún ìrònúpìwàdà. Ẹ já tẹ̀síwájú. Ó ní ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò tó gbé, òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptísì yín. Ẹ̀mí mímọ́ àti iná yóò fi baptísì yín. Ìyàtọ̀ tí Jòhánù onítẹ̀bọmi tó sọ pé ó wà láàrin baptísímù tó ń ṣe àtẹ̀yí tí Kristi ń ṣe, nǹkan tí wọ́n ó fi ṣe baptísímù yẹn ló pè níyàtọ̀. Ó ní pé nǹkan tẹ̀mí fi ń ṣe baptísímù fún yín ò ní pé mò ń lo omi láti baptísì yín. Ó wá sọ wípé ẹni tó ń bọ̀ yìí ó náà baptísì yín o, ṣùgbọ́n ẹ̀mí ni ó fi baptísì yín. Nítorí náà ẹni tó bá wá sọ́dọ̀ Jòhánù á gba ìrìbọmi nípa omi. Ẹni tó bá wá sọ́dọ̀ Kristi á gba ìrìbọmi nípa ti ẹ̀mí. Kí ni ìtumọ̀ ìrìbọmi gan? Ẹ rí i pé gẹ́gẹ́ bí mo sọ pé nǹkan tó ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù ó ní ìrònúpìwàdà ẹ̀ṣẹ̀, kúrò nínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n bóun ni a ṣe ń fi hàn wípé àwọn ti ronúpìwàdà, Jòhánù àwa mú wọn, á wá tì wọ́n bọnú omi. Nítorí náà baptísímù ó túmọ̀ sí wípé mo ń fi hàn lóde nípa nǹkan tí mò ń ṣe nínú ẹ̀mí, àbí nǹkan tó túmọ̀ sí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni baptísímù nípa ti ẹ̀mí. Baptísímù nípa ti ẹ̀mí ó túmọ̀ sí wípé mò ń kópa nínú nǹkan kan. Ẹ rí i pé nígbà tí wọ́n ń ṣe baptísímù ní kí Jésù Kristi kó kí iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi tó bẹ̀rẹ̀ àti kí Jésù Kristi tó lọ sórí igi àgbélébùú, wọ́n ń ṣe nǹkan kan lóde, ṣùgbọ́n òye nǹkan tí wọ́n ń ṣe lóde ò fi bẹ́ẹ̀ yé wọn lọ títí. Wọn ò mọ̀ wípé nǹkan táwọn ń ṣe gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ó ní wípé àwọn ń kópa nínú nǹkan kan, àwọn sì ń sọ ọ́ jáde wípé mo ti kópa nínú nǹkan báyìí. Kí ni nǹkan tí wọ́n ń kópa nínú ẹ̀? A ó rí i pé tí wọ́n bá ti rì wọ́n bọ́ nínú omi, tí wọ́n fà wọ́n jáde, ó ń tọ́ka sí wípé mo kó ipa nínú ikú Jésù Kristi, a sì jí mi dìde pẹ̀lú rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tí wọ́n bá fẹ́ ríyàn bọnú omi, bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n á ṣe é débi wípé gbogbo omi yẹn á bo ẹni yẹn, á bo gbogbo ara rẹ̀, láti lè fi hàn wípé o ti kú pẹ̀lú rẹ̀, o sì ti jíǹde pẹ̀lú rẹ̀. Nítorí náà nínú baptísímù, bí ìgbà wípé mò ń kópa nínú ohun tí Jésù Kristi, mò ń fi ara mi hàn wípé mo ní ipa lórí nǹkan tí Jésù Kristi ṣe fún mi ni.
Ní ẹnu ọjọ́ mẹ́ta, èèyàn kan sọ nǹkan kan lórí ayélujára. Ó sọ, ó ní pé nídẹ̀ Gẹ̀ẹ́sì ló fi sọ, ó ní pé Jesus did not die for you, he died as you. Lóòótọ́ gbólóhùn yẹn, gbólóhùn tó jẹ́ wípé ó ṣeé ṣe láti ṣe àṣìtúmọ̀ rẹ̀ ni, tó sì jẹ́ wípé ẹni tó bá ti ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ó yẹ kó mọ̀ wípé èèyàn kì í sọrú gbólóhùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n òótọ́ wà nínú gbólóhùn yẹn. Ó sọ pé Jesus did not die for you, Jésù kú fún wa. Bíbélì jẹ́ ká mọ̀ Jesus died for us, because ìyẹn nítumọ̀ tiẹ̀, ìtumọ̀ ẹ̀ lè má yí ẹni yẹn, ó nítumọ̀ rẹ̀, ó sì lálàyé tiẹ̀. Ṣùgbọ́n abala kejì gbólóhùn rẹ̀ tó sọ pé Jesus died as you, òun náà nǹkan tó jẹ́ wípé ó tọ́ ni. Tá a bá tiẹ̀ wò dáadáa, òun gangan ni àlàyé gbólóhùn kìíní tẹ́ni yẹn sọ yẹn. Àlàyé gbólóhùn wípé Jésù kú fún wa, ó ní pé Jésù kú gẹ́gẹ́ bí wa. Nítorí náà, tí a bá ti baptisi wa nípa ti ẹ̀mí ni o, kò ń ṣe nípa ti omi ni nǹkan tí mò ń sọ yìí o. Ìyẹn ni pé tá a bá ti kópa nínú Kristi, iye àwa wo là ń kópa nínú Kristi, àti pé báwo la ṣe ń kópa nínú Kristi? Nígbà tí a bá gba Jésù Olúwa àti Olùgbàlà wa, a gba ẹ̀mí Ọlọ́run, àbí kò ń ṣe ìfèdèfọ̀ ni wọ́n ń pè ní ẹ̀mí Ọlọ́run. Gbà yẹn lèèyàn gba ẹ̀mí Ọlọ́run, gbà tí èèyàn gba Kristi sínú ayé ẹ̀. Níwọ̀n ìgbà tá a ti gba ẹ̀mí Ọlọ́run, a ti kópa nínú ikú àtàjíǹde Kristi. Sẹ́ni gbogbo nǹkan tí mò ń sọ yìí, a lè tọ́ka sí oríṣiríṣiríṣiríṣi ẹsẹ̀ Bíbélì tó fi hàn wá. Ẹ já wo díẹ̀ ńbẹ̀. Ẹ já wo ìwé Róòmù orí 6, Róòmù orí 6 ẹsẹ̀ 4. Ó ní pé ǹjẹ́ a fi baptísímù sínú ikú sin wá pọ̀ pẹ̀lú rẹ̀, pé gẹ́gẹ́ bí a ti jí Kristi dìde kúrò nínú òkú nípa ògo Baba, bẹ́ẹ̀ ni kí àwa pẹ̀lú kí ó máa rìn ní ọ̀tun ìwà. Ó ní pé a ti fi baptísímù sínú ikú sin wá pọ̀ pẹ̀lú rẹ̀. Ìyẹn ò lè jẹ́ nípa ti ara ò, torí ẹni tí wọ́n bá ti sin pọ̀ pẹ̀lú òkú òtún lè máa sọ̀rọ̀ báyìí. Kò ìpẹ́ wọn sì ń bára wọn sọ̀rọ̀, wọ́n ní pé a sin wá pọ̀ pẹ̀lú rẹ̀, nígbà kan wàá kú pẹ̀lú rẹ̀. Tó yẹ pé ikú nípa ti ara ni wọ́n lè máa bá wọn sọ̀rọ̀, wọ́n ti kú. Ṣùgbọ́n eléyìí ló ń sọ fún wa pé ikú nípa ti ẹ̀mí ni, wípé nípa ti ẹ̀mí wípé a kú pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n gbogbo wa ló kú fún, ó sì ti kú lọ́pọ̀lọpọ̀ ọdún kí wọ́n tó bí wa. Bó ló ṣe wá ṣeé ṣe iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nìyẹn. Nítorí náà, tí ẹ̀mí bá ti gba Kristi lólúwa tó gbàlà rẹ̀, nǹkan tí ẹ̀mí Ọlọ́run ń ṣe ni pé á wá rí èèyàn bọ inú ìrírí Kristi, inú ikú rẹ̀ àti àjíǹde rẹ̀, á rì wá bọ̀. Ìgbà yẹn la sọ wípé a baptisi wa nípa ti ẹ̀mí Ọlọ́run. A baptisi wa nípa ti ẹ̀mí, ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run ó mú wa, ó rì wá bọ inú ikú àtàjíǹde Kristi, débi wípé tọ́lọ́run bá ń gbéra ẹ̀ léèrè wípé àwọn tí mò ń sọ yìí, àwọn tí mò ń wò yìí, ǹjẹ́ wọ́n ti san gbèsè ẹ̀ṣẹ̀? Kí ni gbèsè ẹ̀ṣẹ̀? Bíbélì sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀, àbí? Ǹjẹ́ wọ́n ti san gbèsè yẹn? Ọlọ́run ó dáhùn, á sọ pé bẹ́ẹ̀ ni. Bíbélì sọ pé iye àwa tí a bá ti baptisi sínú Kristi, a baptisi wa sínú ikú rẹ̀. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 3, ó ní kí a baptisi wa sínú ikú rẹ̀, sínú ikú Kristi. Kí eléyìí ń sọ fún wa? Eléyìí ń jẹ́ ká mọ̀ wípé ojú Ọlọ́run fi ń wò wá, ó ní wípé nínú ikú Kristi yẹn wà ńbẹ̀, nínú àjíǹde Kristi yẹn wà ńbẹ̀, nítorí pé a ti rì wá bọ inú Kristi. Nítorí náà Kristi kú fún wa lóòótọ́, ṣùgbọ́n ó tún kú gẹ́gẹ́ bí wa, gẹ́gẹ́ bí ìgbà pé àwa la san gbèsè yẹn. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037.